Tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa, mo kí yín ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní dí o. Bákan náà ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò tún ní fọ́. Ó mà ṣe o. Ha! Lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ti Ìbàdàn tó ta bára lé, tó ta bára oko, kódà ó tún ta bá jẹ́jẹ́ mi mo jókòó. Lọ́wọ́lọ́wọ́ báyìí ààrẹ Almoruf náà òun gan ti gbẹ́nu sí, ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat o pẹ̀lú olórí Queen Naomi àti pàápàá jùlọ lórí gbogbo àwọn ọmọ tó kú ní ìlú Ìbàdàn ní látàrí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀. Ó ti dójú ẹ̀, ó dójú ẹ̀, ó dójú ẹ̀ o. Tẹ́ẹ̀dẹ̀ gbogbo wa la mọ̀ pé ṣẹ́rí nǹkan tí Queen Naomi ń ṣe yìí, bàbá sọ kìí ṣàná kìí ṣèní ló ti ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni kìí ṣàná kìí ṣèní ló ti ń ṣẹlẹ̀. Kódà tó fi lè mú kí Oríyọmí Hamzat tó fi lè mú tí ó ṣe agbátẹrù ẹ̀, òun lẹ́ fi mọ̀ wípé kínní yìí ó máa ń ṣẹlẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n kò sí ẹni tó rò lọ sí tàbí tó gbìmọ̀ pé irú ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà irú ẹ̀ máa ṣẹlẹ̀. Pàápàá jùlọ kò sí irú Queen Naomi gan, òun kò lérò pé irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ kí aráyé kí ó gbèrú wá látẹ̀yìn. Bẹ́ẹ̀ ni kó má torí ká sọ wípé wọ́n fẹ́ bà kinní náà jẹ́ fún wọn ni. Gbogbo wa náà la mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ò fara rọ. Bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè Nàìjíríà wọn ò fara rọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ bẹ̀ kókó bẹ̀ ni pé gbogbo àwọn tó rí pé wọ́n ní lọ́kàn láti fẹ́ ran Nàìjíríà lọ́wọ́, ẹ má wàá jẹ́ ká wá bà á jẹ́ fún wọn. Ẹ má wàá jẹ́ ká wá bẹnu àtẹ́lù bíi pé kí ni irọ́ ni ó fẹ́ fi gbájú ẹ ni. Ẹ má wàá jẹ́ ká sọ ọ́ di bẹ́ẹ̀, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó voluntarily láti múlẹ̀ ni, ó mú ni, kì í ṣe pé ó fi ṣe nǹkan kan. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ayé sọ̀rọ̀ láti ń gbọ́. Tẹ́lòmíì ní oògùn ló fi ṣe, tẹ́lòmíì ní wọ́n fi tẹ́lẹ̀ ọ̀la ni. Tọ́pọ̀lọpọ̀ ń sọ káàkiri wípé ó ní ohun tó fi ṣe. Irọ́ o, kò ṣe bẹ́ẹ̀. Bí kò ṣe wípé kọ́lọ́run má jẹ́ káyé mú wa ni. Àti pé pàápàá jùlọ bá ò bá sọ ọ́, kò sẹ́bi lọ́wọ́ Oríyọmí Hamzat náà. Bẹ́ẹ̀ ni kò sẹ́bi lọ́wọ́ ẹ̀, nítorí wípé òun náà support lu ẹni tó fẹ́ ṣoore ni. Bẹ́ẹ̀ ni nígbà téèyàn sọ pé èèyàn 5,000, ṣe mọ̀ pé tó bá ṣe tó bá wà successful, ọ̀pọ̀lọpọ̀ orí ni ó máa bọ́, ọ̀pọ̀lọpọ̀ orí ni yóò máa rí jẹ́ ń bẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n kò wá ṣe torí wípé ó ti wá yíwọ́ báyìí ká wá máa bu ẹnu àtẹ́ lù ú. Bẹ́ẹ̀ ni kì í ṣe torí pé ó ti wá yíwọ́ báyìí ká wá sọ pé oògùn ló fi ṣe rárá. Gbogbo ẹ̀ náà kọ́ ni oògùn, gbogbo ẹ̀ náà kọ́ lóògùn. Oore ni ó, oore ni wọ́n ṣe. Ṣùgbọ́n tá a bá fẹ́ sọ lóòótọ́, orílẹ̀-èdè Nàìjíríà náà jẹ̀bi. Bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè Nàìjíríà jẹ̀bi, nítorí pé ẹ jọ̀ọ́ bí ìlú bá dáa ni, ṣé wọ́n á máa mọ́mọ́ káàkiri lọ ṣe gbẹ́nu sí i? Bẹ́ẹ̀ ni tí ìlú bá dáa kò ní sí nǹkan tó jọ báyìí, kò ní sírú ẹ̀ láyé nílẹ̀ẹ́lẹ̀ yìí. Torí ẹ̀ la ṣe ń sọ pé ìjọba wa ti bà orílẹ̀-èdè wa jẹ́. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ́ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ wo, ẹ bá wa tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yé àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni, nítorí ṣé ẹ mọ̀ pé ṣoreṣore ni kó ṣọ́ra máa ṣoore ṣe. Nítorí Yorùbá sọ pé mo ṣeré kò gbè mí. Bẹ́ẹ̀ ni.
Yorùbá bọ̀, wọ́n ní ó lọ́wọ́ kan ayé, ó lọ́wọ́ kan ìkà nínú. Ẹ jẹ́ á gbé ọ̀rọ̀ náà yẹ̀ wò. Bẹ́ẹ̀ ni Ọlọ́run Elédùmarè á bu omi tútù sí ọkàn gbogbo àwọn ọmọ tí òbí àwọn ọmọ tí ó ṣolóògbé. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run ọba àánú á bá mi yọ Alhaji Oríyọmí Hamzat Òkìkí. Bẹ́ẹ̀ ni o, nítorí ẹ ṣe kí ni oore lẹ ṣe. Bẹ́ẹ̀ ni, God will be with you and protect you. Bẹ́ẹ̀ ni àwọn tó ṣẹlẹ̀ sí náà, ọba òkè, ọba aláwùrábí, ọba ìkẹ́ọlá, kí ó fi omi tútù sí wọn lọ́kàn, kó pàrọwà sí wọn lọ́kàn, nítorí wípé kò sẹ́ni tó lérò irú ẹ̀. Bẹ́ẹ̀ ni o, God will save Yorùbá descendants. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Èrò wọn dá, ṣùgbọ́n káyé má yín pẹ̀sẹ̀ fún wa ni. Because lot of people are hungry. Yes, as I said, ebi pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Bẹ́ẹ̀ ni, ebi ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn nítorí wípé bórílẹ̀-èdè ṣe rí sìn, tó bá pe àṣejẹ pé ẹ wá o, a fẹ́ pín nǹkan bá, ẹ wá wo èrò, ẹ wá wo èrò. True true, arábìnrin yìí ó ní ọkàn ire sí gbogbo wọn, ṣùgbọ́n àwọn ẹni bí àwọn ẹni ìkà, àwọn lọ yí gbogbo ẹ̀ lọ dàrú. Ọlọ́run á dojú ti àwọn ọ̀tá wa o. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀lẹ̀ yìí kì í ṣe ojú lásán. Why? Why tó fi jẹ́ pé wọ́n máa háyà ọ̀kan ní kílé tó fi jẹ́ pé wọ́n fi gba ibi kékeré fún àwọn èèyàn bíi 5,000? Ó ní ṣé wọn ò mọ̀ pé bẹ́ẹ̀ yẹn kéré ni? Ẹ wo, Yorùbá Nation la fẹ́. Ọ̀kan ló ní èmi àti àwọn ọmọ mi a níbi tá à ń sùn kí ẹ tó rí. Sọ́rí, ọ̀kan ló ní òun àtàwọn ọmọ ẹ̀ gan wọn ò ríbi táwọn ń sùn. Kóun tiẹ̀ wá tí ẹ̀ gàgà sí rí ẹni tó sọ pé òun fẹ́ bùyàn ní owó kan. Ṣé ẹ mọ̀ pé òun náà á tẹ́rí sí i? Bẹ́ẹ̀ ni, òun náà á tẹ́rí sí i nítorí Yorùbá Nation òun làwa fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ara ń tà ń sọ nìyẹn wípé tá a bá ti gba òmìnira wa, ó máa dẹ́tẹ̀rú tọmọ, oníkálukú á jàǹfààní èyí táwọn aráabí pa wá tó. Ẹ jẹ́ ká dìde ká gbára wa là, gbogbo ọmọ Yorùbá. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, bá mi share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ la fi ń sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu àtẹlẹsẹ̀, á sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láàánú dé, òun là ní dé bá, la fi ń sọ pé ó dàbọ̀.